Gangan lè àwọn eku yóò kù. Wàhálà wọn ti pọ̀ jù. Ó dà pé tí n bá ti pa wọn, ó dà pé màá ní ìsinmi díẹ̀. Màá ní ìsinmi díẹ̀. Àwọn eku yẹn pọ́blẹ́mù wọn pọ̀. Wọ́n ti fẹ́ da gbogbo àpò bá dírẹ́sì àpò ráìsì gbogbo ẹ̀ wọ́n ti fẹ́ bàjẹ́ tán. Wàhálà wọn ti pọ̀ jù.
Kabiru.
Ẹ bàbá abúlé.
Ìhà yẹn ló tún wà.
Ọ̀ kí ló dé?
Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run. Tí mo láà lọ bì kan.
Níbo la ń lọ? Ọ̀ níbo lẹ sọ fún mi pa ń lọ?
Ibo ni ìsọfún pa ń lọ? Mo láà lọ bí àlè àmì, ibi ọjọ́ ìbí rẹ̀. Ó wájú kàbí, òun ránjú mọ́ oúnjẹ láàárọ̀ láàárọ̀ kùtùkùtù. Kí ni problem rẹ?
Ok, ah, mo ti gbàgbé.
O lè má gbàgbé. O lè Kí ló mọ má gbàgbé?
gbàgbé. Mo ti gbàgbé.
Ẹ kí ló kàn tó ṣe? Ndé náà kó lọ múra.
Ok, mo bọ̀ bàbá abúlé, mo bọ̀. Ẹ jẹ́ lọ múra.
Bó ṣe máa ń ṣe bí gọ̀lúgọ̀ àti rẹ lómi bá rìn. Ẹ wọ́n ní ká ní kápọ̀ yíyẹ yíyẹ ni. Ó náà gbélé yìí. Ibi náà ní pa mí látàárọ̀. Wọ́n bá jà jẹ́rìí náà, Ọlọ́run bínú sí. Ọdún èèyàn náà ni. Ó ní pò pọ̀ mọ́. Lórí ń Kàbírù, wòlé ń dáná. Lórí ìbúrò ẹ̀sẹ̀ yìí, Ọlọ́run mọ́lù tó ti wá. Ọmọ òṣì ni. Kàbírù, ọmọ kọ́mọ ni, ọmọ òṣì.
Ah, ọjọ́ bíi lásán. Àlẹ́ máa jẹ́ ọjọ́ pé níbẹ̀ para mi. Máa jẹ́ ní pé. Ah, alábúlé, ẹ ti kó bá mi.
Kí mo ṣe?
Oúnjẹ kú lẹ́ ń jẹ. Ah, oúnjẹ kú ni. Ah, alábúlé ti kó bá mi. Oúnjẹ kú ni. Ah, alábúlé ti kó bá mi.
Ẹ Kàbírù, màá kú báyìí o.
Ah, ẹ kú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kí ẹ pé kíni ẹ kú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni.
Ẹ bọ̀ kí ni wàá lò tí èmi ní kú?
Àní kẹ́ ẹ kú dànù.
Ẹ Tó bẹ̀ ní lọ bí.
Kẹ́ ẹ kú dànù. Oúnjẹ bí ọjọ́ bí yẹn kò lè tó. Mọ̀ kí táwọn méjèèjì bá jọ lọ kò lè tó àwọn méjèèjì. Bọ̀ tó tèmi nìkan bá gba méjèèjì, èmi nìkan máa yó.
Wà á rò kúrò mi àbí?
Bóyá kẹ́ ẹ máa lọ sí.
Kí n máa lọ.
Ẹ máa lọ.
Àmọ́ àlàní ò béèrè mi.
Ẹ máa bá kí ọ lọ.
Ẹ?
Èmi ẹ máa bá kí ọ lọ. Èmi bá yín jíṣẹ́ fún.
Òun rò kúrò mi tẹ́lẹ̀ àbí?
Irọ́ irọ́. Yín tẹ́ jẹ tẹ́lẹ̀ gan-an ẹ kú.
Bó àwọn bò ní ti ayé àlàyé mi kì í báyìí nìyẹn.
Bóyá kẹ́ kí ní ìsìnkú mi bá yín jíṣẹ́ fún.
Kàbírù mọ́ sí yìí fún mi. Àlàyé mi, ẹ̀mí yóò gùn.
Kèdè mi bó kó bá yín bàbá alábúlé. Ẹ̀yin lẹ kó bá yín. Ẹ̀yin lẹ jóje kú. Kèdè mi bó kó bá yín.
Kàbírù.
Ẹ káàkiri kí n bá yín jíṣẹ́ fún.
Ẹ̀mí yóò gùn. Olùbáláyé bọ́ọ̀tì.
Àmín. Bóyá jẹ́ kí mi máa lọ tèmi dàrí.
Kàbírù. Kàbírù mọ́.
Ẹ bá ń kí Ọlọ́run o.
Ilé jíṣẹ́.
Ẹ bá ti lọ́dọ̀ ẹ bá ń kí Ọlọ́run o.
Kàbírù mọ́ fi mí lẹ̀.
Ah, ẹ bá ń kí Ọlọ́run.
Káàbọ̀ kò sí surprise. Títí wàá gẹ̀rẹ́ ẹlẹ́gùsí òsì lọ́rùn àpáàdì. Wàsíyàn ni mẹ́mẹ́. Ọ̀run láti wá. Ọ̀run náà láti padà sí.